Ẹ má bínú pé mo padà wá. Ẹ jọ̀ọ́, mo fẹ́, torí mi ò lè type, ó ti mo wà lazy láti type. Mo fẹ́ pe àwọn orúkọ kan síta. Tó bá ní interest, tó ń gbé ní agbègbè yẹn, ó ní kó pè mí, torí ẹ lè get mi lórí WhatsApp. So tó bá ní interest nínú àwọn orúkọ tí mo fẹ́ pè yìí, ó ní kó pè mí sí orí +447404851234. Tó bá ti ń gbé ní agbègbè yẹn ni o, kì í ṣe pé kí n pe Amẹ́ríkà kó wá máa pè mí láti Nàìjíríà o. Ẹni tó wà ní London tó bá máa pè mí fẹ́yàn tó wà lamẹ́ríkà, ó mọ̀ pé òun máa ní ìwé tó máa fi dé Amẹ́ríkà. Bẹ́ẹ̀ tó bá wà ní Nàìjíríà tó fẹ́ pè, ṣé o ní ìwé, ṣé o ní visa tó lè fi lọ sílùú yẹn? Láì jẹ́ bẹ́ẹ̀, má pè mí fún o. So tẹ bá ń gbé lágbègbè yẹn, tẹ ní interest, ẹ pè mí. Òbótáyọ̀, mo ní ọkùnrin ní ìlú London tó jẹ́ 38. Ìwọ obìnrin tó bá wà nílùú London, tó bá wà nílùú London tó yẹ pé o ní interest, o lè pè mí sórí aago. Mo ní obìnrin ní California, USA, California, obìnrin yẹn 60 years ni. Tó bá ní interest, o lè pè mí. Mo ní obìnrin Ẹpọ̀n Esther, Ẹpọ̀n Bíọ́lá, 60, California, USA, pè mí tó bá wà lágbègbè yẹn. Ẹpọ̀n Esther, 49, British Columbia or British whatever, Canada, pè mí. Ẹpọ̀n Esther is 49 from British Columbia, Canada, pè mí. Ẹpọ̀n Kẹ́hìndé, 58 years, from Aurora, USA, obìnrin ni. Ẹpọ̀n Kẹ́hìndé, obìnrin ni, pè mí. Mo ní another obìnrin tó jẹ́ 54 ní Chicago, US, pè mí tó bá jọ́kùnrin tó wà ní area yẹn. Tó bá jẹ́ ọkùnrin tó wà ní area Texas, USA, mo lóbìnrin tó jẹ́ 47 ní area yẹn, 47 ní Texas, USA. Tó bá jẹ́ ọkùnrin tó wà ní Calgary, Alberta, Canada, 36, mo lọ́kùnrin tó jẹ́ 36 ní Alberta or Alberta, Canada, tó jẹ́ ọkùnrin. Tó bá jóbìnrin tó wà lérí àyẹn, o lè pè mí. Mo lọ́kùnrin tó jẹ́ 35 tó wà ní Maryland, USA. Tó bá jẹ́ obìnrin ní area yẹn tó fẹ́ ọkùnrin, o lè pè mí. Mo ní, jẹ́ kí n fi sí. Ẹ má bínú, mo láti charge phone mi. Mo ní ọkùnrin tó jẹ́ 35, Maryland, USA. Tó bá jẹ́ obìnrin tó wà ní around yẹn, o lè pè mí. Mo lọ́kùnrin tó jẹ́ 40 tó wà ní Philadelphia ní USA, Philadelphia in USA. Tó bá jẹ́ obìnrin tó ní interest, tó lè pè mí o. Mo ní ọkùnrin tó jẹ́ 38 ní New York, USA, pè mí. Mo ní ọkùnrin tó jẹ́ 40 ní New Jersey, USA, pè mí tó bá ní interest, tó jóbìnrin. Tó bá wá jẹ́ obìnrin, ah, mo láwọn ọkùnrin tó pọ̀ o. Ok, mo ní obìnrin tó wà ní Cheltenham, 47. Obìnrin tó wà ní Cheltenham, 47, pè mí. Mo ní obìnrin tó jẹ́ 24 tó wà ní Woolwich, o lè pè mí tó bá ní interest. Mo ní obìnrin tó jẹ́ 55 tó wà ní Kent, o lè pè mí tó bá ní interest. Mo ní obìnrin tó jẹ́ 43 tó wà ní Kent again, o lè pè mí tó bá ní interest. Mo lóbìnrin tó jẹ́ 46 tó wà ní Brockley ní UK, o lè pè mí. Mo dẹ̀ ní tó jẹ́ 40 tó wà ní Birmingham. Tó bá jẹ́ ọkùnrin tó ní interest, o lè pè mí. Jẹ́ nípa àwọn obìnrin, àwọn ọkùnrin díẹ̀ ní UK. Mo ní 43 tó wà ní Derby, ọkùnrin, pè mí tó bá jẹ́ obìnrin tó ní interest. Mo ní ọkùnrin tó jẹ́ 42 tó wà ní Bath, ó wà ní Bath, UK, pè mí. Mo ní tó jẹ́ 48 tó wà ní London. Mo ní tó jẹ́ 41, ọkùnrin ni àwọn tí mò ń pè sí yìí o, Ẹni tó jẹ́ 41 tó wà ní Aberdeen ní UK, ó lè pè mí. Mo ní tó jẹ́ 40 tó wà ní Manchester, ọkùnrin, ó lè pè mí tó bá jóbìnrin. Mo lọ́kùnrin tó jẹ́ 49 tó wà ní Sheffield ní UK, tó bá jóbìnrin tó ní interest, ó lè pè mí. Mo dẹ̀ ní ọkùnrin tó jẹ́ 40 tó wà ní Derby ní UK, pè mí. Àwọn tí mo ṣì máa pè nìyẹn. Ẹ̀yin tó bá ní interest náà, àwọn tí mo pè yìí, ẹ pè mí sórí +44 7404851234. Not on WhatsApp. WhatsApp mi ò ṣiṣẹ́ for now. +44 7404851234. But make sure pé o wà ní area yẹn, vicinity yẹn. Má wà ní Nàìjíríà kó máa pè mí fẹ́ni tó wà ní Derby, tó wà ní Aberdeen, tó wà ní Cheltenham, tó wà ní kíní. Jọ, torí Ọlọ́run, please. Mo máa ṣe ti Nàìjíríà tó bá yá. Ẹ jọ̀ọ́, ẹ ṣé o.